Tó ń wà nínú mi wá ń túmọ̀ ẹ̀ pé látọwọ́ àwọn tá a pè ní àgbààgbà ilẹ̀ Yorùbá ni tí ìran Yorùbá ò dẹ̀ fúnra. Ó lè má jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ títí ẹ̀ tó ti yín síta, kémi tó ti tèmi síta. Wíyá tá a bá ń tu lóríṣiríṣi ọ̀nà, etí àwọn àgbààgbà yẹn yóò ṣí, wọ́n mọ̀ pé lóòótọ́ lódodo ibi tí Yorùbá wà kọ́ la wà. Bóyá tá a bá ń tu lótìtọ́ àti lódodo, tèmi tu lọ sọ́tún, tẹ́yìn tu lọ sósì, táwọn kan tu lọ síwájú, táwọn kan tu lọ padà sẹ́yìn, torí Yorùbá ní pé bọ́mọdé bá ṣubú, àwo wájú, bá àgbà bá ṣubú, àwọ̀ ẹ̀yìn wò. Àtọmọdé tó wo wájú àtàgbà tó wẹ̀yìn, gbogbo ẹ̀ ló nítumọ̀. Bóyá tá a bá ń bá wọn sọ, wọ́n mọ̀ pé lóòótọ́ ìwà wọn, wọ́n fi ń ṣe jàǹbá fún ìran Yorùbá ni, jàǹbá táwọn bàbá wa ìgbà ní ṣe pé kí Yorùbá méjì kẹjọ ní èdè àìyedè tàbí kẹjọ máa jà fún nǹkan. Èmi làgbà, ìwọ làgbà, èmi ni mo lágbára jù, ìwọ kọ́ ló lágbára jù, èmi làkọ́bí, ìwọ kọ́ làkọ́bí, kẹwàá lọ wá alàgàtà. Yorùbá ní pé méjì lọ̀rẹ́ dùn mọ́, pé tọ̀rẹ́ bá ti pé mẹ́ta, ó ti di àbòsí. Kẹwàá lọ wá ẹnì kẹta, kí wọ èèyàn kan láàrin lọ wá ẹnì kẹta kó wá bá òun bá ẹ̀gbọ́n òun jà tàbí kó wá bá òun bá àbúrò òun jà. Bí àbúrò òun yàn jẹ lóòótọ́, bí ẹ̀gbọ́n yàn jẹ lóòótọ́ ni, ó ní ará ilé wọn tó yẹ kó bá ẹ bá mi bá bọ́dà mi sọ̀rọ̀, ohun tó ṣe yìí ó kù díẹ̀ káàtó, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ká wá lọ fọwọ́ ara wa pé àwọn ará àta wa ẹni bẹ́ẹ̀ ni Yorùbá ti bẹ̀rẹ̀ sí í sọ ohun tó dára nù. The beginning, níbi tí èmi ti bẹ̀rẹ̀ ìtàn gbígbọ́ ni o, the beginning of the problem of the Yorùbás ní lórí Àfọ̀njá àti Aláàfin Ọ̀yọ́, Aláàfin Awólẹ̀. Ìkan ni wọ́n, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò ni wọ́n, ọmọ bàbá ni wọ́n. Aláàfin Awólẹ̀ Yorùbá ni. Àfọ̀njá was a Kakanfò warrior ni tó dẹ̀ ń ṣiṣẹ́ ibi iṣẹ́, kò dàbí warrior kò dàbí Kakanfò alágbádá, the yahoo boy tó dé òní, white agbádá, tí ó tó sọ̀rọ̀ ẹ̀ di olóòṣà tó jẹ́ pé ìbọ̀ fá, ìbọ̀ gùn, ìbọ̀ omi, ìbọ̀ gbogbo ẹ̀ kalẹ̀ ní ojúṣe tá a fún ó kọ́ tì, ojúṣe lójúṣe ló wá ń gbà kiri. Ìbẹ̀yẹ kọ́ ni mò ń lọ. It is because Àfọ̀njá àti Aláàfin Awólẹ̀ ń jà, ó ránṣẹ́ pé Álímì. Gbogbo wa la mọ̀ tó ṣẹlẹ̀ ti today. Tí wọn àwọn kan bá máa sọ̀rọ̀, wọn á ní Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá. Àwọn kan máa sọ fún wa pé Ìlọrin lè máa sọ Yorùbá, but kì í ṣe Yorùbá. Ọmọ kan burúkú tẹ̀ ń pè ní Abiola Court. I pity Yorùbá. The Yorùbá a máa gbé àwọn ọ̀tá wa lẹ́yìn lára wàhálà táwọn bàbá wa dẹ̀ dálẹ̀ ni. Wọ́n á interview ẹ̀ nínú Másọ̀yìnbó, ó láwọn èyí ṣe Yorùbá, ó nítorí pé lá àwọn dàpọ̀ mọ́ Fúlàní, àwọn dàpọ̀ mọ́ Yorùbá. Ẹjọ́ ṣẹjọ́ ìwà ni ẹjọ́ èdè òyédè Aláàfin Ọ̀yọ́ àná àti Àfọ̀njá, ó dá wàhálà lẹ̀ fún ìran Yorùbá ní Ìlọrin. Ibi tá a ti ń ṣì nìyẹn o. Ẹja wa kò lórí tàwọn Aláàfin Ọ̀yọ́ àti Àfọ̀njá, ká wá bọ́ sórí bàbá wa Awólọ́wọ̀ àti Akíntọ́lá. Bàbá Akíntọ́lá, two of them, they are real Yorùbá man. Ìbí wọn ò lábùlà, ìbí wọn ò ní kọ́mọ́ bí tọ́básanjọ́. Ìbí wọn, Ọbásanjọ́ ṣe 88 years, ṣé àná ní àbí ìjẹta? Tó bá jẹ́ pé ó ṣe dáadáa sí ìran Yorùbá, each state ní ilẹ̀ Yorùbá ló yẹ kó lọ máa present gift kan wà bẹ́ẹ̀, torí ènìyàn láṣẹ èèyàn. Awólọ́wọ̀ pẹ̀lú Akíntọ́lá, àwọn méjèèjì jọ fi gbogbo ara wọn ṣiṣẹ́ fún ìran Yorùbá ni, pé ìran Yorùbá ò gbẹ́dọ̀ dẹ́ni àná, ìran Yorùbá ò gbẹ́dọ̀ dẹ́ni ilẹ̀. Ṣùgbọ́n ọ̀nà tí Aláàfin Ọ̀yọ́ àti Àfọ̀njá ti làálẹ̀ fún Álímì láti lójúre ọ̀fẹ́ láti wọlé Yorùbá, ó tún fara hàn nínú ìrìn àjò Awólọ́wọ̀ àtàkítọ́lá. Àwọn Fúlàní kan ló sọ fáwólọ́wọ̀ pé má gbà fún. Àwọn Fúlàní kan náà ló wà lẹ́yìn Akíntọ́lá pé that is ridiculous. Immediately they turned the two of them to the enemy. Wọ́n dọ̀tá ara wọn. Gbogbo wa la mọ̀ tó fà á, la mọ̀ result ẹ̀, torí pé they dine wine with enemy. Bí Àfọ̀njá bó ṣe fọwọ́ ara ẹ̀ pé ọ̀tá wọlé, ẹ̀gbọ́n mi ń gbógun tì mí, ọ̀gá mi ń gbógun tì mí, ó yá wá gbè mí níjà. Ẹni tá a ní kó wá gbé ní níjà tó jẹ́ pé òun ló ṣekú pani, tó gbógun ẹni lọ́wọ́ ẹni. That system náà tún lò láàrin Awólọ́wọ̀ àtàkítọ́lá.
Dógun lẹ̀, tó dá wàhálà lẹ̀ láàrin àwọn bàbá wa méjèèjì, because that team, kí Awólọ́wọ̀ máa gbé sókè, kákítọ́lá máa gbé sókè, ṣé ìran Yorùbá máa wà níbi tó wà lénìí? Ṣùgbọ́n Awólọ́wọ̀ ń wo Akíntọ́lá gẹ́gẹ́ bí ọ̀tá, Akíntọ́lá náà ń wo Awólọ́wọ̀ gẹ́gẹ́ bí ọ̀tá. Nígbà tí ọ̀tá Yorùbá wọnú ayé wọn, tó wọ àárín wọn, tó ń rú wọn gùdùgùdù, ẹ̀ tó jẹ́ ń kúrò ńbẹ̀. Ẹ wá wo bàbá wa. Yorùbá gbàgbọ́ wípé ọba ló ní ìlú, the number one citizen in every town or city, ọba ni. Bó tẹ̀ jẹ́ pé àwọn olóṣèlú tòní, àwọn ọ̀jẹ̀lú tòní, wọ́n ti sọ àwọn ọba wa dìdàkudà. Bó tẹ̀ wá jẹ́ pé àwọn ọba wa, kì í tún ṣe àwọn olóṣèlú ló sọ wọ́n dìdàkudà, àwọn ọba ara wọn ló sọ ara wọn dìdàkudà lórí ìjẹkújẹ, lórí àìlè kóra ẹni ní ìjánu, lórí ojú kòkòrò, olè, àìnítẹ́lọ́rùn, tí Ọlọ́run ti gbé wọn sí ipò ọlá, ṣùgbọ́n tí wọ́n dúró ní ipò ọlá yẹn, tọ́lọ́run ti gbé adé lé wọn lórí, ṣùgbọ́n tó jẹ́ pé ìjẹkújẹ náà ń wá kiri tá lọ ń dọ̀bálẹ̀. No wonder Ọbásanjọ́ ní pé ẹ lè máa dọ̀bálẹ̀ fún mi ní kọ́nà, kẹ́ ẹ déta, kẹ́ ẹ máa expect kí wọ́n máa dọ̀bálẹ̀ fún yín. Ẹ gbọ́, ta ló gbégbé orí ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ́ nínú wọn? Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ lẹ́nìí. We all know the Ọba Okùn Adé Síjúadé and Lámídì Aláàfin Ọ̀yọ́. Bí ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò mọ̀, the misunderstanding tó wà láàrin àwọn bàbá méjèèjì yẹn, ó affect Yorùbá, kò jẹ́ kí Yorùbá ó lẹ́nu ọ̀rọ̀. Ìkejì, òun ló break the power house of the Yorùbá ti today, tó mú kí àwọn Fúlàní kó lágbára lórí wa. Bí ilẹ̀ Fúlàní ṣe pọ̀ tó, ẹ lè rí ọba Kano kó wá sọ wípé òun ní number one emir. Ẹ lè rí ọba Kaduna kó wá sọ pé òun ní number one emir. Ẹ lè rí ọba Adamawa, emir Adamawa, kó wá sọ wípé òun ní number one traditional ruler in Fulani land. It is Sultan of Sokoto. Ṣùgbọ́n lọ́dọ̀ wa bíbẹ̀, wọ́n kìkì bo àárín wọn tí ìdá ìṣọ̀rọ̀ sì ní, wọ́n kìkì bo àárín wọn because they know if two of them tó bá wà unite, kò ní í dáa fún Sultan of Sokoto, kò ní í dáa fún wọn Nigeria. They know that that too, they can shake Nigeria. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi, if Fulani want to deal with Yorùbá, they will not come direct. Wọ́n á ti fowó attack àwọn ọmọ wa, àwọn tá à ń wò gẹ́gẹ́ bí bàbá, àwọn tá à ń wò gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà. Wọ́n á ti fowó attack wọn, wọ́n á ràn yàn kan sí, wọ́n á ràn yàn kan síbí, wọ́n á máa domi àlàáfíà wọn rú. Ní onídàárúkọ bàbá yẹn, in 1991, ṣé 1991? No, 1990, around 96 to 1997, tí Abacha ní the former Aláàfin Ọ̀yọ́, pé wọ́n mú wọn ní airport, pé wọ́n gbé kókè. Bàbá yẹn sọ ní, ó ní àwọn Fúlàní iṣẹ́ àmọ̀ bí wọ́n ṣe ń da omi àlàáfíà lẹ̀ Yorùbá rú. Tẹ́ bá wò nígbà tí ọba ẹ Babangida wà ń bẹ̀, òun àti Ọọ̀ni of Ifẹ̀, wọ́n close mọ́ra wọn dáadáa. Wọ́n pa Aláàfin Ọ̀yọ́ tì. Wọ́n mọ̀ bó ṣe ń domi àlàáfíà rú because they know if they have two powerful men in Yorùbá unite, ó máa difficult fún wọn láti domi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Ó máa difficult fún wọn láti mú kí aburú tó fẹ́ ṣe fún ìran Yorùbá kó succeed. But they first of all wá ọ̀nà láti lè dá rúkèrúdò sí àárín wọn. Ìgbà táwọn bàbá méjèèjì máa ní wọ́n fẹ́ gree, ọjọ́ orí ti dé, arúgbó ti dé. Wọ́n fi ọjọ́ ayé ọ̀dọ́ wọn tó yẹ kó fi wúlò fún ìran Yorùbá, tó yẹ kó fi jà fún ìran Yorùbá, tó yẹ kó fi ṣe tó dára fún ìran Yorùbá, wọ́n fi ríra wọn gẹ́gẹ́ bí ọ̀tá. Ọmọ bàbá, ọmọ ìyá, Ọ̀rànmíyàn ló kọ́kọ́ jọba ní Ilé Ifẹ̀, tó tún padà lọ jọba lọ́yọ̀ọ́. Ìtẹ́lẹ̀ ìjọ tó wá pé Ilé Ifẹ̀ ni Ọ̀yọ́ ti lọ. Wọ́n wá dẹ̀ wá kojú ọmọ ìyá, ọmọ bàbá. Wọ́n kó bí wọn bá tẹ̀ jọ ọmọ ìyá tó jẹ́ ọmọ bàbá ni wọ́n kẹ́yìn wọn síra wọn. It affect the Yorùbá till today. The Fulani don't want to see the power, two powerful people in Yorùbá to unite. Ẹ wá wo ayé tí Ọbásanjọ́ ń gbé, ẹ wá wo ọ̀nà tó gbà láti lè wá. He was one of those people they used against Awolowo. He was one of those people they used against Abiola. Abiola was one of those people they used against Awolowo. Till today, ó ṣe ń continue. Ni mo fi sọ wípé Fúlàní ti get Yorùbá. Ìjọ wo la máa get it right? Ni mo fi ní pé àwọn bàbá yìí mọ̀ tán. Bí ọ̀pọ̀ nínú wọn ò bá mọ̀ tán, á mọ àrọ́bà. Àrọ́bá sì rèé, Yorùbá wípé òní bàbá àtàn. All what Fulani is doing Tí wọ́n ṣe, tí wọ́n succeed ní ilẹ̀ Yorùbá, it is because they unite. Tí wọ́n bá ti sọ pé wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ kan báyìí, wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ kan báyìí against the Yorùbá, all of them will support. Ẹ jẹ́ kí àwọn bàbá wa sọ pé wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ kan. Lára àwọn bàbá wa tó bí ọba, tó bá jẹ́ ọba ni, tó bá dọ̀là ẹ̀rí l'Àbújá, gbogbo tí àwọn ọba ẹgbẹ́ ẹ jọ sọ, òun ló máa lọ kó lé àwọn Fúlàní lọ́wọ́, torí pé ó ń wo ojú rere àwọn Fúlàní. Nínú ìrìnàjò òmìnira Yorùbá táwọn ní àrí lára àwọn kábíyèsí tó pè wá pé n tẹ́ ń ṣe tó máa mú ògo Yorùbá búyọ ni o, ògo tó sì sọnù, ṣùgbọ́n ẹ má jẹ́ kí ọba alágbájá ó mọ̀ o, ẹ mọ́ túṣu désàlẹ̀ kòkò níbi tí lágbájá bá wà o, torí tó bá ti wà ń bẹ, gbogbo tẹ́ ẹ bá sọ náà máa gbọ́ l'Àbújá. Tó bá tiẹ̀ jẹ́ pé ọ̀dọ̀ Tinubu ló gbé lọ, ṣùgbọ́n ọmọ Yorùbá ni, ọ̀dọ̀ àwọn Fúlàní yẹn ló ti máa lọ tẹpẹpẹ pé nǹkan báyìí làwọn ìran mi fẹ́ ṣe o, nǹkan báyìí náà ti ń gbáradì o. Àwa nígbà ọ ní ẹ̀kẹ́ ẹ̀dánwò ìgbà tá a dẹ̀ máa rí lárí tó kọ́ àwọn ọba bíi mẹ́rin lẹ́yìn tán lọ kí Buhari, tán lọ kí Buhari pé ká ẹ pẹ́ mbẹ́ bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ tí ń pa àwọn Yorùbá o, ẹ ṣe o. Nígbà tẹ́ wà ń bẹ almost 29,000, 30,000, 40,000 Yorùbá tẹ́ pa lánìí ká wá dúpẹ́ lọ́wọ́ yín o pé ẹ ṣe. Kí ló dé tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ń ṣe yan bí ọkà? Kí ló dé tẹ́ ẹ fira yín lẹ̀ fún àwọn ọ̀tá láti máa lò yín tako ìran tí ẹ ti jáde, tako àwọn ènìyàn yín? Ẹ ti gbàgbé orí táwọn bàbá wa máa ń kọ́ ni pé ènìyàn láṣọ tèmi, bí mo bá ti rẹ́ni mi, inú mi á dùn, ara mi á yá gágá. Bàbá mi àṣìṣe gbadé gbadé ṣeré kò ní bàjẹ́ fún yín. Lọ́tún lọ́tún lọ́jọ́ yọ, ẹ máa yọ bí lọ́tún lọ́tún ni. Pé ènìyàn láṣọ tèmi, aṣọ títí yín lẹ̀ ń fàyà ní gbangba yìí. Òun ló sọ àwọn ọba wa doníyẹ̀yẹ́. Ta ni o mọ̀ ní ilẹ̀ Fúlàní pé tá bá ti mú Sultan Sokoto tán, Emir Kano ló kàn? Ìjà àgbà tí wọ́n Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni of Ifẹ̀ ń jà, tẹ́ bá wà díẹ̀ dáadáa, látọwọ́ àwọn Fúlàní ló ti wá, torí pé wọn ò fẹ́ kí ìran Yorùbá ó ṣẹ́tù, wọn ò fẹ́ kí ìran Yorùbá ó lójú, wọn ò fẹ́ kí ìran Yorùbá ó ráyè jókòó jókòó ìjókòó tó máa ní ìfọ̀kànbalẹ̀ láti lè gbèrò bí ìran wọn ṣe máa rí. Ẹ̀rí àwọn ọba kan wọ́n á tẹ̀lé Aláàfin Ọ̀yọ́ lọ, ẹ̀rí àwọn ọba kan wọ́n á tẹ̀lé Ọ̀ọ̀ni of Ifẹ̀. Yorùbá ni wọ́n o, wọ́n dágbó sí méjì. Ọ̀nà tí Fúlàní tí wọ́n fi get wà nìyẹn. Àwọn òde ń ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn. Kò sọ́mọ Yorùbá bí Bọ́lá Ahmed Tinubu ṣe lóun ní sense tó, bó ṣe lóun lọ́pọlọ òṣèlú tó, kò lè ráyè wọ àárín àwọn Emir Kano, Emir ilẹ̀ wa Haúsá láéláé. Ká má tẹ̀sọ́ pọ̀dọ̀ Sultan Sokoto, kò sí tó lè sọ ọ́nbẹ̀ tó máa tẹ̀lé. Ẹ jẹ́ kó jẹ́ tọ̀dọ̀ wá. Kì í dẹ̀ ṣe pé wọ́n ya olóṣì débẹ̀ bẹ́ẹ̀, kì í ṣe pé òṣì ló ta wọ́n débẹ̀. It is because the ojú kòkòrò, ṣé kì í pè lójú kòkòrò àbí àìní ìfẹ́ ìran tó ti jáde. Mo sọ nínú ọ̀rọ̀ mi, orí ilẹ̀ tí Yorùbá wà tó adániwáyé dá wa sí orí ilẹ̀ yìí, tí àwọn Fúlàní sọ wípé 75 landmark àwọn làwọn ní, wọ́n wá fi 25 múlẹ̀ fún àwa Igbo àti South South. Ká ní nínú 25 landmark yẹn, Yorùbá náà wá mú 15 nínú ẹ̀. Mo kàn fi sọ̀rọ̀ ní o, mi mẹ́yẹ landmark ilẹ̀ Yorùbá o. Ká ní àmú 15 bẹ́ẹ̀ lórí ilẹ̀ tá a wà yìí, tó bá jẹ́ àwọn Fúlàní ló wà ń bẹ̀, ló wà ń bẹ̀, kí Yorùbá wà níbi 75 landmark, Nàìjíríà ti pín tipẹ́ pẹ̀lú ntọ́lọ́run ọba mi kó pamọ́ sórí ilẹ̀ wa, pẹ̀lú good weather, pẹ̀lú the fertile land. Kó jẹ́ pé àwọn Fúlàní ló wà ń bẹ̀, Yorùbá kò ní sí tó jẹ́ Nàìjíríà o. Àwọn àgbààgbà wa, wọn ò rí yẹrù àfi ká lọ máa dine and wine with Fúlàní. Wọn á dẹ̀ dálé wa sí méjì, wọn á dàárín wa rú. Ẹ wo gbogbo bí Àtìkù ṣe ń sọ̀rọ̀ throughout ìjọba ọdún 8 Buhari. Ẹ̀rí kó sọ̀rọ̀ against Buhari? Ṣé ẹ̀rí kó sọ̀rọ̀ against Buhari? Wọn á tún jọ pàdé níbi ní wọn á tún dì mọ́ra wọn. Gbogbo wa láti mọ tí Ọbásanjọ́ sọ nípa Tinubu. No say that I support Tinubu, but to show the opportunity tí àwọn Fúlàní ń lò láti dàárín Yorùbá rú. Ẹ wá wo Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re tó ká sí méjì, ọwọ́ Fúlàní wà ń bẹ̀ ni. Owó ni, owó iná ni. Àwọn àgbààgbà tí fi ọmọ 82 years, 86 years, 94 years, 96 years tán sì ń lépa owó kiri. Kò sí nínú wọn tí ò ti kọ́lé o, kò sí nínú wọn tí ò ti ra mọ́tò, kò sí nínú wọn tí ò ti lọ́mọ nílùú òyìnbó. Ọmọ ọmọ wọn gan ti ń ṣe rere lójú ayé wọn o. Àti jẹ àti mu kò nira fún wọn mọ́ o, ṣùgbọ́n wọ́n sì ń lépa owó. Èyí tó yẹ kán jòkó, kán fọjú alẹ́ wọn correct the mistake of our forefathers. Àwọn tó ń pakún ni.
Tó yẹ kó fi ọjọ́ alẹ́ wọn correct the mistake of our forefathers, àwọn bíi Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, àwọn bíi Bísí Àkàndé, Iyọlá Omiṣore, Bọ̀dé George, Ọlágúnsóyè Oyinlọ́lá. Àwọn tí mo rí, tí mo morúkọ wọn nìyẹn. Wọ́n pọ̀ dáadáa, wọ́n pọ̀. Àwọn bíi bàbá wa Afẹ́ Babalọ́lá, tó yẹ kó kó àwọn yẹn dá pé no, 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 Yorùbá ń lọ sẹ́yìn rèé, Yorùbá ti dèrò ẹ̀yìn. Àwọn bíi bàbá wa Wọlé Ọlánìpẹ̀kun, all their energy that they have that they supposed to fight for the Yorùbá, Nigeria, one Nigeria náà bí defend. Àwọn Fúlàní wọ́n yín múlé wọn lórí. Àwọn bíi bàbá wa Fẹ́mi Fálànà, they are still defending Nigeria. Tí bàbá mi Fẹ́mi Fálànà bá ń sọ̀rọ̀ Nigeria constitution, bàbá yà dẹ̀ máa làágùn nínú orí. Fúlàní dẹ̀ yín mú sí wọn báyìí pé ṣebí you know law, oya continue. The energy they have that they supposed to develop the Yorùbá, lójú ayé yín, lójú ayé yín, Yorùbá dẹ̀ ń dèrò ẹ̀yìn lọ. Lójú ayé yín, àwa dẹran so fún Fúlàní tó jẹ́ pé ìgbà tó bá wù wọ́n náà mọ́ ọmọ Yorùbá tá ń pa á, ìgbà tó bá wù wọ́n náà ṣe Yorùbá bó ṣe wù wọ́n. Igi àbá olóde ló mú topic àárọ̀ yẹn wá pé igi àbá fẹ̀yìntì tó fi gbogbo ara ṣẹ̀gún. Ẹ̀yin tá a lè rò pé a ní yín ní mọ̀sán, ẹ wá fún ìran Yorùbá ní kíkan. Ara ọmọ tó máa sọ pé àṣìṣe tí bàbá òun ṣe ló fi ṣe nǹkan báyìí, ló fi ṣe nǹkan báyìí. Ó ṣẹlẹ̀ rí, bàbá kan pín ogún. Ogún tó pín yẹn, ogún tó lè dá gbogbo, tó lè sọ gbogbo ìdílé yẹn dahoro ni, tó lè sọ ìdílé yẹn dahoro. Ó ní nígbà tó ń ṣe òwò òun, àkọ́bí òun dúró tí òun ló sá káàkiri, ló sá sódò. Ó kó bí almost 75% of that owó, ó kò lé èyẹ àkọ́bí ẹ̀ lọ́wọ́. Ó wá ní 25% tó kù, káwọn ọmọ bíi mẹ́jọ lọ pín. Ó fún wọn ní ilé kọ̀ọ̀kan. Nígbà tí lọ́ọ̀yà kàwé yẹn tán, ẹ̀gbọ́n gba bí will yẹn, ó yá, ó ní, "Please, I want to reschedule everything." Ó ní bàbá kan ló jọ bí gbogbo wọn, ìrì bàbá wọn ní ìyàwó mẹ́rin, bóòlù ọ̀bọ ṣe ṣorí tí ìnàkí ò ṣe. Ó ní, "I want to correct the mistake of my fathers." Ó dẹ̀ pín àwọn tó ti léjú kókókókó pé, "Eh, so this man did not love me." Gbogbo wọn bú sẹ́rìn tí today the family is still enjoying. But àwọn bàbá tòde òní tá a rí tó yẹ kó máa fún wa ní ọsàn dídùn mú, ìkorò tán gbé sí wa lẹ́nu ó ju àwọn bàbá wa tó ṣe mistake lánàá gan lọ, torí nígbà títí wọn ojú ò là. Ṣùgbọ́n lóde òní, gbogbo wa ti mọ̀ pé Fúlàní ọ̀tá wa ni wọ́n. Our leader still dine and wine with Fulani, the number one enemy of Yorùbá. Tí ẹni bá ti kú sí yàn, ẹni bá ti ń gbèrò láti pààyàn, kò lórúkọ méjì, ọ̀tá ẹni ni. Ẹni tó bá ti ń pa ẹbí ẹni, tó ń dá ẹbí ẹni lọ́nà, kò ní èrò tó dára sí ìyàn, ọ̀tá ẹni ni. Ká wá béèrè lọ́wọ́ àwọn bàbá yẹn, kí ló mú wọn? Wọ́n kàwé, àwọn náà ló máa pè wá jókòó pé ohun tó ṣẹlẹ̀ láàrin Àfọ̀njá àtọba Awólẹ̀ yìí tó mú kí ìran Yorùbá pàdánù Ìlọrin, bí Ọlọ́run ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ láàyè, a máa gba Ìlọrin yẹn padà, ilẹ̀ Yorùbá ni. Àwọn náà ló máa pè wá jókòó, this is what happened between Awólọ́wọ̀ and Akíntọ́lá. Àwọn náà ló máa sọ̀tàn pé ṣé o mọ̀ wípé ìjà tó wà láàrin ọba Síjúadé àti Aláàfin Ọ̀yọ́ ó ń fa ìran Yorùbá sẹ́yìn, torí ilé ti pín sí méjì. Tó bá jẹ́ pé níbi tí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ń lọ, kí Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀ kan ṣáájú kí àwọn Fúlàní tó sọ̀rọ̀, wọ́n á rò ó kan tó ṣe é. Ṣùgbọ́n wọ́n ti pín wọn sí méjì. Àwọn iná ló sọ̀tọ̀ fún wa o. Àwọn náà ló wá dìde lénìí tán fi Yorùbá ń gbowó lọ́wọ́ Fúlàní pé bí ẹ̀mí Yorùbá bá máa bọ́ kó bọ́. Àwọn àgbà ilẹ̀ Yorùbá tí ń ṣe yán bí ọkà, tá ń pè wọ́n ní Afẹ́nifẹ́re, tó jẹ́ pé iṣẹ́ Afẹ́nifẹ́re náà ń ṣe fún ọmọ Yorùbá. Kàkà kan bomi àlàáfíà fún ìran Yorùbá mu, omi ìkorò náà ń bù fún ìran Yorùbá. Wọ́n mọ òtítọ́, ṣùgbọ́n wọ́n kọ̀, wọ́n jẹ́ kó òtítọ́ sọ wọ́n di òmìnira. Lára wọn a máa sọ fún wa pé ilé ayé tá a wá ìtẹ́ bá ń sọ òtítọ́, lára àwọn àgbà ilẹ̀ Yorùbá ni tó ń dá ilẹ̀ Yorùbá rú, tó ń ta ilẹ̀ Yorùbá fún àwọn Fúlàní, pé tẹ́ bá ti ń sọ, olóòótọ́ kì í lẹ́ní, olóòótọ́ kì í la. Tó bá ṣe òótọ́ mẹ́ta, ṣe parọ́ bíi méje sí kó lè rọ́nà lọ. Òun ló di gírí tó ń fìyà jẹ Yorùbá lẹ́ni. Ní ìgbà kan rí náà, Yorùbá is number one. Ní ìgbà kan rí, Yorùbá ń dábí ẹdun rọ̀ bí òwe ni. Ní ìgbà kan rí, Yorùbá ní ọmọ alára ìgbà yìí dá. Ṣùgbọ́n lẹ́nìí, táwọn sọ pé Third in we are last. Yorùbá ò function níbi kankan mọ́. Wọ́n ti gba ògo Yorùbá lọ́wọ́ Yorùbá, wọ́n ti gba Yorùbá kúrò lọ́wọ́ Yorùbá gan. Àwa tó kù, fake ni, torí pé ìgbé ayé fake là ń gbé. Ẹni tó bá ti wà lórí ilẹ̀ bàbá ẹ̀ tán gbọ́gún bàbá ẹ̀ lọ́wọ́ ẹ̀, ayé fake ló ń gbé. Ẹni tó bá ti wà lórí ilẹ̀ bàbá ẹ̀ tí ò lè fọwọ́ sọ̀yà pé this thing belong to me, ayé fake ló ń gbé. Lèmi fi tí wá wálé sísìn yìí pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, are you in support of Fulani? Bí wọ́n ṣe ń pa wá bí ẹni pẹran, tẹ́fí wá ń gbógun ti Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ìyá náà, torí àwọn mistake tí ìjọba àná ṣe. Èmi mo kàn pé ní mistake ni o, kì í ṣe mistake o, torí Buhari hùwà bí ọmọ ọkọ ni o. Ó fẹ́ pa ìran Yorùbá run, ó fẹ́ gbalẹ̀ Yorùbá lọ́wọ́ Yorùbá. Ó dá àwọn ọmọ ẹ̀ látòkè wá pé ẹ lọ bombard wọn. We pretend that we don't know anything. Wọ́n ti ń pààyàn lọ lókè ní Ìbàràpá, ní gbogbo Ìgàngán. Sunday ọmọ Adéyẹmọ wá dìde, ó fi òpin sí ìrìnàjò yẹn. Ẹ wá ní pé kò ṣẹ̀wọ̀n, àló ṣẹ̀wọ̀n sẹ́. Ó yẹ kínú bí Buhari sà. Ṣé ẹ ṣì ń bá bí ẹ Buhari, ẹ ṣì ń gbèjà Buhari lọ ni? Lẹ́yìn fi seize account ọmọ Adéyẹmọ, lẹ́yìn fi seize movement ọmọ Adéyẹmọ sà, lẹ́yìn fi seize border ilẹ̀ Yorùbá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tẹ́ bá ṣe làóró Àyùbá ló kọ́ nìyẹn. Ó ní ẹ̀yin àgbààgbà tó bẹ́ lókè, àwa ti mọ bí tẹ́ dé. Ẹ̀yin àgbààgbà tó bẹ́ lókè, àwa ti mọ bí tẹ́ dé. Àwa ìwé tó bọ́ lẹ́yìn lẹ́ ò lè sọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ní kú kékeré, gbogbo yín lè máa jèrè iṣẹ́ ọwọ́ yín. Gbogbo iṣẹ́ tó ní kálukú yín bá ṣe sí ilẹ̀ Yorùbá, either you are governor, iṣẹ́ tó bá ṣe sí state yẹn, tí state yẹn tó ń gba bí 11 billion lóṣù, tí gbogbo ọ̀nà tó wọ state yẹn di death trap, ẹ máa jèrè ẹ̀. Ọ̀rọ̀ yìí dàbí ọlọ́pàá kan ní tán ló sọ̀tàn ara ẹ̀ tó lẹ́ni tó ta Amẹ́ríkà bọ̀, táwọn yẹn ní minor accident, tó rí pé portfolio wọn ṣí, orí dọ́là ń bẹ̀ tó kún, òun ló gbébọn ló pa ẹni yẹn dànù. Àwọn tó wà lọ́dọ̀ ẹgbẹ́ ń gbẹ, "Shut up, shut up your mouth." Àwọn yẹn lọ lọ́nà, ó bu dọ́là fún wọn. Ọ̀yá, na that accident kill am. After 25 years, àwọn ọmọ títí ẹ̀ náà ń bọ̀ lamẹ́ríkà. Ẹni tó sọ pé help, igi kékeré, igi yẹn tóbi dẹ̀tàn ló gbẹ̀yìn, tó sọ pé help, tó pọ̀ ọmọ ọlọ́mọ sí exactly that place làwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó bí láyé ti l'accident, tó fowó ẹ̀jẹ̀, owó olówó tó fi tọ́ wọn dàgbà, tó fi rán wọn lọ sí Amẹ́ríkà. Ibẹ̀ làwọn ọmọ tiẹ̀ parí ìrìn àjò ayé wọn sí lọ́nà Benin ni o. Wọ́n parí ìrìn àjò ayé wọn sí Benin Express Road. Wọ́n wá rí ID card lọ́wọ́, wọ́n wá kà pé báyìí báyìí náà bá pè é, fóònù ti dé. I'm talking about 2020, 2002. Wọ́n nígbà tó débẹ̀, tó gbé àwọn mẹ́rẹ̀ẹ̀rin ẹ̀, ó gbé wọn pé, "God, who do you offend?" Bó ṣe gbójú sókè, adániwáyé wá jẹ́ kó rántí. Ó wá wò káàkiri, ó wò káàkiri. Adániwáyé wá bí ẹ bóyá ó gbóhùn yẹn létí ẹ ni pé ibi tó pa àwọn ọmọ ọlọ́mọ sí níjọ́ wọn àná rèé, 25 years ago náà. Ló bá ka ọmọ rí pé I don't do myself ooo, ló kà bí àjẹ́. Gbogbo tẹ́ ẹ bá ṣe, ipa tẹ́ ẹ bá kó nínú Yorùbá, ẹ máa jèrè ẹ̀kẹ́ tó lọ. Bó bá jẹ́ rere ni, ojú yín máa rí rere títí ẹni tó lẹ̀mí máa fi gbẹ̀ lọ́wọ́ lẹ́nu yín ni. Ṣùgbọ́n tó bá jẹ́ aburú ni, ẹ jẹ́ iye nínú ìyà, ẹ jẹ́ iye nínú ìyà. Torí ẹ mọ̀ pé iyán yàtọ̀ sí ọkà, ẹ mọ̀ pé ọkà ó yàtọ̀ sí iyán, ṣùgbọ́n ẹ wá ń ṣe iyán bí ọkà, ẹ wá ń ṣọkà bí iyán, ẹ wá ń ṣe iyán bí ọkà. Ṣé tí ẹ̀yin àgbààgbà, kí àwọn ọba ilẹ̀ Yorùbá kan ṣáájú, kí ẹ̀yin Bọ́lá Ahmed Tinubu, Bọ̀dé George, let us forget o àwọn Fúlàní tí wọ́n ń ṣe òṣèlú. That is why náà fi sọ wípé wọ́n gbọ́n nínú, wọ́n gbọ́n lóde jù yín lọ. Wọ́n gbọ́n nínú, wọ́n gbọ́n lóde jù yín lọ. Politics tí wọ́n fi affect ilé wọn. Ẹ̀yin fi politics yín, ẹ fi ń ba ayé Yorùbá jẹ́. Wọ́n wá gbé Fúlàní, wá gbé agenda lé yín lọ́wọ́. Agenda yẹn lẹ̀ ń try láti introduce to the Yorùbá, kí gbogbo wa ká di bàbí àlàkẹ́ lè ráyè pa wá tán náà. Ẹ̀yin àgbà tẹ́ ń bẹ lókè àti mọbi tẹ́ ẹ dé, àwa ìwé tó ń bọ̀ lẹ́yìn lẹ́ẹ̀ lè sọ. Ṣẹgbọ́n mi, ẹ̀yin ti wò dí oní, ẹ ti wò pàkó onípàkọ́, àwa náà máa wò pàkọ́ títí yín. Ẹ̀yin gan mọ̀ pé ìwà ìkàlẹ̀ ń wù fún ìran Yorùbá. That is why you go against the freedom of the Yorùbá race. Ẹ mọ̀ pé eku òkè bí eku. So bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹni tó sọ wípé during that time, ẹ̀yin gan ò lè jáde síta. Tẹ́ ẹ bá sọ, ẹ̀yin gan mọ̀ pé presidency tẹ́ wá ẹ̀ nírí. Ẹni tó jáde síta pé ẹ má pa ìran mi mọ́, Lè dá wọn dúró? Sunday Igboho. Tí Sunday Igboho bá jáde nígbà tó jáde yẹ, millions ẹ̀mí Yorùbá ti lọ. Buhari ní ó ṣe mí, ó ní àwọn ayé assassins kan lọ pa wọn, á rí pa. Ọlọ́run ò fẹ̀mí wọn lé wọn lọ́wọ́. Ìyẹ́ lọ bẹ́ẹ̀. Buratai ṣe títí ẹ̀ ní Benin Republic, Ọlọ́run tún jù lọ. Sáà ṣé ìjà àwọn Haúsá lẹ̀ ṣì ń gbè ní, Bàbá Bọ́lá Ahmed Tinubu? Ṣé ìjà àwọn Haúsá lẹ̀ ṣì ń gbè lẹ́fi sọ wípé that account o, ẹ lè release ẹ̀, embargo yẹ ẹ lè gbé kúrò, border Yorùbá ẹ lè ṣí? Ṣẹ̀ṣì ń gbèjà àwọn Haúsá nítorí pé Haúsá ò rí ìran Yorùbá pamọ́? Àbí politics náà lẹ́yìn fi Yorùbá ń play tó bẹ́ẹ̀ torí pé ẹ̀ ń wojú rere àwọn Fúlàní? Bí àwọn bàbá wa àná bí wọ́n ṣe dẹrú Fúlàní tó ń fàwọ́ àgọ́ Yorùbá sẹ́yìn. A great man, Richard Akinjide, bright lawyer, suddenly became the enemy of Yorùbá land, support NPN, work against the Yorùbá. The Ọmọlólú Olúnlọ́yọ̀ work against the Yorùbá. Kí máa kà wọ́n lọ, kí máa kà wọ́n lọ. Yorùbá wípé ará iwájú tó jìn sí kòtò, ó máa kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n ni. Wọ́n tún sọ wípé ẹṣin iwájú ní tẹ̀yìn wò sáré. Kí ló dé? Àṣìṣe àwọn bàbá wa àná tó yẹ kẹ́yìn ó parẹ́, ẹ̀yin wọ́n increase ẹ̀ sí lójoojúmọ́ ni. Ìkúdé ẹ bá máa là mí bẹ́ẹ̀ ni màlàmí ṣe títí ẹ. Ẹ ṣe bàbá mi, ẹni Ọlọ́run dá tó ṣe tó ṣòro fọwọ́ ta láyà. Àwọn mistake bàbá wa àná tó disunity, disorganize the Yorùbás, tó yẹ kẹ́yìn ó gbádànù, kẹ́kọ̀ọ́ wa papọ̀, ká sọ̀rọ̀ in one voice. Àtọ́ba àtìjòyè yìí ni mo bá wí o, àtọ́ba àtìjòyè àti Afẹ́nifẹ́re bíi tí pera rẹ̀ ní Afẹ́nifẹ́re, everybody that over 65 years, ó ti dàgbà, ìkà ní gbogbo yín, ìkà tí adániwáyé dẹ̀ máa bí yín léèrè. Mo ti sọ nínú ọ̀rọ̀ fún yín wípé ẹni tó dá yín, tó dá yín sí ilẹ̀ Yorùbá, ẹ rántí wípé àwọn kan lẹ́jọ́ wà tẹ́jọ́ bí yín lọ́jọ́ kan tí iye ò dúró, kò dúró one second tó ti padà. Ìmí àwọn kan wà lọ́jọ́ bí yín lọ́jọ́ kan tóun ò lu ọjọ́ yẹn délẹ̀. Ìmí wà kò lóṣù kan, kò lọ́dún kan. Ẹ̀yin wá lórí ọ̀fẹ́, ẹ pé 60, ẹ pé 70. Ẹ mọ̀ pé Ọlọ́run ń lò yín, Ọlọ́run mọ̀ fi yín lẹ̀ láti wúlò fún ìran tẹ́ ti jáde ni. Kàkà ilé tẹ́ fi máa wúlò fún ìran tẹ́ ti jáde, ẹ̀ ń fọwọ́ aago ìran tẹ́ ti jáde sẹ́yìn ni. Ẹ̀ ń fọwọ́ aago ìran tẹ́ ti jáde sẹ́yìn. Àwọn tí bíbá ẹ̀ dẹ̀ rè vision bàbá wọn pé Ọlọ́run ti gba Nàìjíríà fún bàbá wọn o. Vision yẹn làwọn ń ṣe lójoojúmọ́. Wọ́n wá ń rú àwọn ọmọ wọn lágbára, wọ́n lágbára sí àwọn tó jẹ́ pé mọ̀mọ́ ni wọ́n lánàá, they became our master lójú ayé yín. Ọlọ́run máa dá fún yín o. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá gan máa dá fún yín. Àyàfi tí ẹ bá jẹ́pọ̀ ilẹ̀ Yorùbá, tí ẹ bá játa ilẹ̀ Yorùbá, tí atẹ́gùn ti fẹ́ lórí Yorùbá ò bá fẹ́ sí yín. Mi ìgbé yín ṣe pé ọ̀rọ̀ ìpè kọ́ lélẹ̀, àwọn afẹ́kẹ́ ṣàtúnṣe ni, torí àtúbọ̀tán ẹni lójú. Ẹ dẹ̀ mọ̀, you know the right thing to do. Fúlàní máa ń pe àjọ àwọn àgbààgbà wọn. They will forget about either you are in DDE or DD, UDDC or EE. Wọ́n á gbàgbé ẹgbẹ́ oríṣiríṣi ẹgbẹ́ tó gbà wò kan wà, wọ́n á gbàgbé ẹ̀. Ẹgbẹ́ tó dẹ̀ ń wà yẹ, wọ́n fi ń kówó wálé fún àwọn èèyàn wọn ni. Wọ́n á gbàgbé, wọ́n wá máa ṣe meeting lórí Yorùbá, how to conquer the Yorùbá land, how to oppress the Yorùbá land, how to weak the Yorùbá land. Ṣùgbọ́n tẹ́yìn máa pè pàdé títí yín, ìpàdé tí APC bá pè, ẹni tí àgbà Yorùbá kan tí ò bá ti sí ní APC ò gbẹ́dọ̀ lọ. Òṣèlú ń dẹ́ẹ̀rí ẹ fi ṣèṣo tó dára fún ìlànà Yorùbá. That is why you are working against the freedom of the Yorùbá race. Ẹ gbàgbé àtúbọ̀tán, ẹ gbàgbé pé ìgbà kan náà lẹ́yìn náà wà ní ọ̀dọ́ tẹ wà lọ́mọ ọdún 15, 20 ọdún, 30 ọdún. Majority of you, àtọmọ 25 lẹ ti ń jayé yín lọ, torí pé àwọn bàbá tó wà ní ìṣáájú wọ́n ṣiṣẹ́ tó dálẹ̀ fún yín. But now those people who are called themselves the leader in Yorùbá land, the mistake of our forefathers tó ń gbọ́n rere dànù lọ́wọ́ wa, tó mú kí ìran Yorùbá ó lé, tí ìran Yorùbá ò bá, instead of ilé tó yẹ kẹ́ máa fi parẹ́, ẹ̀ ń pakún ni. Bàbá wa Ọlágúnsóyè Oyinlọ́lá, Bọ̀dé George, Olúṣẹ́gun Òní, Ẹ̀jìnà Ṣẹ́gun Òní, you are one of leaders in Yorùbá land, torí ẹ ti pé ẹ ti lé ní 70. Ọ̀túnba Adébáyọ̀, Ẹ ti lé Iyọlá Omiṣore, bàbá Bísí Àkàndé. Ṣé ẹ̀yin àti Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, ẹ tí ẹ̀ ń rò lọ́jọ́ kan pé tẹ́ ẹ bá kú, kí lẹ máa fi jíyìn fáwọn àti àwọn ìṣáájú yín, àwọn bàbá tó fi gbogbo ẹnájì wọn ṣiṣẹ́ fún ẹ̀yin tẹ́yin fi rí ilé ayé gbé? Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ọmọ ajímẹ́fun ní ṣọ́ọ̀kì ní. Àwọn bàbá yẹn sọ yín di èèyàn. They use everything to penetrate your life pé káyé yín lè nítumọ̀. Wọ́n fi ayé títí wọn ra ọjọ́ ọ̀la fún ẹ̀yin. Ṣẹ́yìn òun ro ni ẹ̀yin mọ̀ pé Yorùbá ní pé gbà fún múrí ní gbà fún gbàdà. Ọmọ oko tó bá fẹ́ jẹ búrẹ́dì, òun náà máa fi ṣu ránṣẹ́ sílẹ̀. Àwọn bàbá yẹn ṣe fún yín èyí tó yẹ kẹ́yìn ṣe fún àwọn tẹ̀yìn, kí agbára Yorùbá túbọ̀ lè máa pọ̀ sí. Every blessed day lẹ́ ń wíkì agbára Yorùbá, torí pé àwọn ọ̀gá yín Fúlàní tó ti kó yín lẹ́rú, torí ìjẹkújẹ tẹ wálé ayé yín wá jẹ, ẹ̀dọ̀tá ìran yín lójijì. Tẹ bá ti wá lẹ́ni tó dìde pé ipò tí ìran Yorùbá wà yìí kò tẹ́wọn lọ́rùn, tẹ bá ti lẹ́ni tó dìde pé this is time for the Yorùbás to arise, ẹ wá sọ ẹni yẹ dọ̀tá, ẹ wá sọ ẹni yẹ dọ̀tá. Tó bá jẹ́ pé àwọn àgbà wa àtàwọn ọba ilẹ̀ Yorùbá ṣe ẹyọ kan, tí ìmọ̀ wọn ṣọ̀kan, they can ask Nigeria government kan stand lórí ẹ̀ pé if you don't know it, we are not ready to contribute anything to the federal government again. Who killed Bọ́lá Ìgè? Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé tá a bá wádìí ẹ̀ lọ dáadáa, ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá wà lára àwọn tó ń lò láti get bàbá Bọ́lá Ìgè. Ẹlẹ́jọ́ jẹ́ lọ́dọ̀ Olódùmarè o, ẹlẹ́jọ́ jẹ́, torí pé ẹ̀yin gangan lẹ̀ ń ba nǹkan tó dára jẹ́ ní ilẹ̀ yìí. Torí ẹni bá ti ṣe yán bí ọkà, gígùn la máa ń gúnyán, rírò la máa ń ro ọkà, ó yàtọ̀ síra wọn. Ẹni bá ti ṣe yán bí ọkà, alágàbàgebè ní Yorùbá máa ń pẹ̀lú wọn. Alágàbàgebè dẹ̀rẹ́ yìí dúró níbi tó dára, alágàbàgebè dẹ̀rẹ́ yìí dúró níbi tó sunwọ̀n, alágàbàgebè yìí ní èrò tó dára sí ọmọ, sí aya, sí ìran tó ti jáde. Torí ẹni tí ò bá ti wúlò fún ìdílé ẹ̀, tí ò wúlò fún aya àti wúlò fún ìlú tó ti jáde, á difficult ká máa ń bẹ̀lẹ̀ tà sí àti wúlò fún ìran tó ti jáde. The mistake of our forefathers. Ẹ̀yin wá ń pakun lójoojúmọ́ ni, ẹ wá ń fẹ̀dí Yorùbá síta. You now give the Fulani the option, divide and rule. Ojú òde ń tì yín tẹ́ bá jáde síta pé ẹ̀ ń ṣaṣojú Yorùbá. Mo rí senator kan ní ọ̀dọ̀ máì Ṣeun Ọ̀kínbíṣẹ́ Ọ̀kínbalóyè ni Adáramọ́dù, àwọn tí ò lórúkọ tó dáa lé tí wọ́n á lọ sọ parapara níta, àwọn tí ò tún lè ṣe bẹ́ẹ̀. Yorùbá sọ wípé ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde, ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Ilé àwẹ̀tẹ́ ti jáde sí Ìgbàrà Òkè, ó ti lé yẹ rẹ̀ tí àwa ti lọ lé àwọn Boko Haram bẹ̀, àwọn darandaran, àwọn tí ń dáná ń pààyàn. The first time tí mo kọ́kọ́ máa rí pé Fúlàní ń dáná lóru, ìlú Adáramọ́dù ni, ní Ìlàwẹ̀ tó Ìgbàrà Odò. Àbújá yẹn lẹ máa dúró sí, ẹ máa sọ òyìnbó kàǹkàkàǹkà. Àwọn tẹ̀lé jójókòó sínú ṣímbà yẹn, wọ́n ń rí àwọn ọ̀dọ́ wọn wá sí ilẹ̀ Yorùbá. Section kan ní àwọn ẹlẹ́ran tí ń pa ẹran, tí ń da ẹran sọ́ọ̀rì. Section kan nìyẹn. Section kan ní àwọn ọlọ́kadà. Kò sílùú tí wọn ò sí ní ilẹ̀ Yorùbá. Ibi tí ìwọ gan mọ̀ pé tó bá gbé ọ̀kadà, ọ̀kadà máa gba 2,000 lọ́wọ́ ẹ̀. Tó bá ti dá wọn dúró, tó dárúkọ bẹ̀ fún wọn, á ní ọ̀gá mi, ó yá. Ẹ bá débẹ̀, tẹ́ bá ná 500 sí 1,000, ó máa gbà á, máa lọ ní. Ó wá mọ̀nà ni, wọ́n wá mọ̀nà, wọ́n ń sọ pé ilẹ̀ Yorùbá ni tẹ́ ẹ̀ bá mọ̀. Section kẹta làwọn pàpàpàpà. Tẹ́ bá rí ilé, tẹ́ bá kọ́lé dáadáa lénìí, tẹ́ ẹ̀ bá múra, tó bá máa tó bí oṣù bíi 3 tẹ́ ẹ̀ bá lọ bẹ̀, ẹ̀ kàn rí pé wọ́n ti ká gbogbo wáyà bẹ̀ lọ ni. Àwọn ló ń ṣe pàpàpà, condemn, condemn. Wọ́n ń da àwọn ọ̀dọ́ wọn sọ́dọ̀ wa láti lè máa sọ̀fíọ̀ ilẹ̀ Yorùbá, sọ̀fíọ̀ ọ̀nà tẹ́lẹ̀ gbà wọlé, ọ̀nà tẹ́lẹ̀ gbà mú wọn, àdúgbò bíbá yìí tá máa ṣe tá máa títẹ́ fún máa parí iṣẹ́ wọn tí kẹ́kẹ́ kan ò ní gbé. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí wa, òyìnbó tí ò ní túmọ̀ lẹ́ ń sọ káàkiri. Ẹ ní ètò kankan fún ìran Yorùbá, and you know the figures ọmọ Yorùbá tí Fúlàní ti rán lọ́rùn àrèmọ́bọ̀. You know the figures ọmọ Yorùbá tí Fúlàní ti kidnap. Màmá mi, abiyamọ tòótọ́, mo kí yín màmá, ojú òní tí yín, àárí yín pẹ́, àárí yín pẹ́. Màmá mi, màmá Olúrẹ̀mí, mo fi tọwọ́tọwọ́ darúkọ yín o. Ìyá mi, ìyá gbogbo àwa media nìyẹn, ìyá tó bí Koiki International, ojú òní tí yín màmá mi.
Òyìnbó tí ò nítumọ̀ lẹ́ẹ̀mọ̀ sọ lẹ́nu jáde. Àwọn ìwọ̀nyí dẹ̀ ń la ọ̀nà to conquer the Yorùbás. N tó kàn yín ni owó. The ẹ̀yin ọmọ Yorùbá, the system tí àwọn Fúlàní ń lò, àwọn ará bíbá ti ń lò lọ́dọ̀ wa o. Wọ́n máa da òṣì síta fún wa ní o. Àwọn ará Èkìtì, mo pàdé ṣe last week ní tẹ́lẹ̀, bàbá Èkìtì, ẹ jọ ọ̀rọ̀ Yorùbá tó ṣe yẹ, ẹ má dáwọ́ áá ṣe bẹ́ẹ̀ jọ dọ́lọ́, ẹ lọ dìbò síbẹ̀ ní. Wọ́n á máa da òṣì síta torí pé kí ìran Yorùbá lè dìbò fún wọn. Tí wọ́n bá débẹ̀ tán, wọ́n á gbọ́n tínú bẹ́ẹ̀ kéjù bẹ́ẹ̀ lọ, kò kàn wọ́n. Bẹ́ẹ̀ kéjù bẹ́ẹ̀ lọ, kẹ́ ẹ pariwo orí ń fọ́ yín, ẹ̀dọ́ nìyí, kò kàn wọ́n. Ẹ lè pè wọlé, ẹ lè pè wọlé, ẹ lè pè wọlé. Bàbá mi, tẹ́ bá ti ní nọ́mbà mi lọ́wọ́, ẹ lè pè wọlé. Tẹ́ ẹ bá dẹ̀ ní, ẹ jẹ́ kí n pè yín. Ẹ mọ̀ pé ní wọn làwa àwa ò tí mo bọ́ ṣe add nọ́mbà kébì kan sọ̀rọ̀ dálẹ̀ ni. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo ẹni tó bá ní òye kó mọ̀ pé ọ̀tá number one ọ̀tá we have, òun ni àwọn tó ń fún àwọn ará bíbà yìí ní orí ọ̀fẹ́ láti máa fìyà jẹ Yorùbá, ní àwọn tó pera wọn ní àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn ọba ilẹ̀ Yorùbá. Tí èèyàn kan bá ṣe há lẹ́nìí ní ilẹ̀ Yorùbá, ẹ rí àwọn ọba yìí, àwọn ló kọ́kọ́ máa dárúkọ pé lágbájá ló ṣe, tàmẹ̀dù ló ṣe. Ẹ lọ sí ilẹ̀ yìí Haúsá, ẹni tó dá Boko Haram lẹ̀ títí dé oṣù ìrìn òun yan falala falala. Ẹ̀ẹ̀mí yé ẹ̀mí tí Boko Haram ti gbà ní ilẹ̀ Yorùbá ni. Ẹni tó dálẹ̀ ó ń rìn, ó yan falala falala. Mo tún wo kí náà àwọn ọlọ́pàá wọn ní ọwọ́ nǹkan bí aago 9 lọ́dọ̀ wa níbà yìí, ṣé isu àbùnà àbí isi bá àbí àwọn ọlọ́pàá títí wọn dágbé jáde síta, they carry arm. Wọ́n ṣòfin, gómìnà ṣòfin pé ẹni tí ò bá ti gbàwẹ̀ lọ máa mú. Ṣé ní Kánò ni? Bọ́tí ilẹ̀ Yorùbá níbà yìí, òfin tán ṣe lọ́dọ̀ wọn yẹn lọ́run yìí o. Ìwọ sọ pé Yorùbá ni ẹ, kó já búrẹ́dì lójú títí kó máa jẹ́rìn lọ, wọ́n á sọ kò pa ẹni. Kò ní "I'm a Christian" ní o fast, kó já búrẹ́dì kó máa jalè láàrin títì, ẹni rẹ lọ. Ẹ jẹ́ kí àwọn gómìnà wa ṣòfin nígbà pé ní ọjọ́ báyìí ẹnikẹ́ni ò gbẹ́dọ̀ jáde. You are deceiving yourself. You are what? Deceiving yourself. Wọn tèmi Sanwó-Olú ṣe, ó ṣe pàdé pẹ̀lú wọn ní àbárago, wọn ní ti Tinubu, wọn ní ti Sanwó-Olú ló ṣe, ló sọ lẹ́nu jáde. Adẹ̀ní pé ẹ sọ ẹjẹ́ àjọṣọwọ́ papọ̀ kágbára wa kò nínú ìgbèkùn tá a wà yìí. Somebody like me, I always say I do not qualify for ordinary councillor. I don't want it, I don't want it, but I want peace. Torí àwọn ìtàn tí mo gbọ́, àwọn tèmi náà ti rí, ìṣẹ̀dá tí Ọlọ́run ní wíwádìí wa, ìṣẹ̀dá tí Ọlọ́run dá ìran Yorùbá, mo lè sọ pé àwa ní ìṣẹ̀dá tí Olódùmarè kọ́kọ́ dá, tó kó gbogbo agbára ayé lé lọ́wọ́, tó kó gbogbo ọrọ̀ ayé lé lọ́wọ́, ká máa gbádùn, ká máa rìn jìn, ká máa fẹ̀. Ṣùgbọ́n suddenly, ọmọ ológun wa bára wa lóko ẹrú. Suddenly, those people that supposed to fight for the Yorùbá became the enemy. Tí Olú Tinubu bá dúró lẹ́nìí, tí Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà dúró, Sóyè Òyìnlọ́lá dúró, tí Bọ̀dé Jọ̀jì dúró, tí Bísí Àkàndé dúró, name them. Ẹ má include Ọbásanjọ́, ìtàn tẹ Yorùbá máa ọmọ àlè Yorùbá ni. Àwọn àgbà kọ̀ọ̀kan sì wà, àwọn bíi bàbá Professor Bọ́lájí Akínyẹmí that use all their energy to serve the Nigeria, tí Nàìjíríà dẹ̀ ń pọ̀ ọmọ wọn lójú wọn tẹ́tẹ̀ ń wo bàbá wa General Alani Akínrìnàdé, káwọn yẹn dúró, bàbá Brigadier General Kúnlé Tógun kan dúró, all the retired army officers, including àwọn tó wà ní service, pé no, ìtẹ́pa ìran wa ó tó gẹ́. Ṣé ẹ rò pé àwọn yẹn ò ní tiwọ́ ọ̀rọ̀ bọ̀ ṣọ ni ká máa wí pé you must not arrest anybody? If you try it, you want to cause wahala. Kò sí bí Fúlàní ṣe lágbára tó, wọn á reverse. And Fúlàní tẹ̀lé kó lágbára wọn jẹ́ nǹkan kan. Àwọn Yorùbá ní agbára wọn. Àwọn àgbààgbà Yorùbá tẹ̀ ń wòye ní agbára wọn. Àwọn ló ń sọ àṣírí Yorùbá fún wọn, àwọn ló ta Yorùbá sínú ìgbèkùn. Hello sir, mo jẹ́ tí bàbá mi.
Ẹ wo, ara mi ò gbà mọ́.
Okay, sir.
Ọlọ́run. Ó pẹ́ tí mo ti fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ ti máa rí, ẹ ti máa rórúkọ mi pé mo ń follow yín upside down. Sọ̀rọ̀ mi yé?
Bẹ́ẹ̀ sir.
Ah, bàbá Èkìtì.
Bàbá mi.
Ah, ọmọ Oǹdó ni mí, ọmọ Oǹdó town ni mí.
Ẹ káàbọ̀ sir.
Sọ̀rọ̀ mi yé?
Ọmọ Gbogbo ọmọ Yorùbá ló ń gbọ́ yín o.
Yes, sir. Bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà. Ṣe rí ìgbìyànjú tẹ̀ ń gbìyànjú, sọ̀rọ̀ mi yé yín? Gbogbo nǹkan tẹ̀ ń sọ, gbogbo nǹkan tẹ̀ ń sọ, even between me and my club member ní Ondo town, wọ́n ti sọ mí di ọ̀tá lérí pé kí ló ń ṣẹlẹ̀ ìlú táwa wà yìí lọ́dọ̀ mo wà.
Bẹ́ẹ̀ ni sir.
Sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ sir.
Àwọn tó wà ní Nàìjíríà, Wọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ tá a bá ń sọ fún wọn. Mo ti stop it now between me and my club member láti nǹkan bíi 2 years ago or thereabout. Tá a bá ń sọ fún wọn nǹkan báyìí, wọ́n là ń dáyà já wọn. Ṣọ́rọ̀ mi yé yín? But the thing is that mo la fẹ́ bá yàrá já, Bàbá Èkìtì, mo la fẹ́ bá yàrá já. Ojoojúmọ́ kò sáwọn tó ń ṣe program yìí láyé tí mi even ẹ ṣe máa ẹ kí lórúkọ ẹ bọ̀bọ̀ yìí, mi lè pè ní máa because mo ṣe sọ pé bí a mo jù lọ there about. Ó ti wá rí nígbà kan tó sá lọ through ẹ̀. Mo ṣe wọlé láti nǹkan bí 2020 or there about, mo ṣe wọlé sí Yorùbá Nation tí mò ń follow. Kò séèyàn tó mọ̀ mí ju wípé Yèyé Dára, mo máa ń follow ẹ̀, àwọn Dr. Sabi kìíní kan, gbogbo kò sí nǹkan tó ṣẹlẹ̀ tí mi mọ̀. But the thing is that ṣe rí program tẹ ṣe, tẹ send sí mi nírọ̀lẹ́ yìí, ẹ ti ṣe tán ó tó di pé mo rí lórí WhatsApp mi. Mo wá ń sọ yìí pé kọ́lọ́n dáríjì mí, kọ́lọ́n ẹ tó ń dé fìlà tó ń sọ pé òun àna Awólọ́wọ̀, which is Ọ̀ṣínbàjò, kí ló ṣe? Kí ló sọ?
Nothing.
Kí ni ẹ ṣàṣẹ rí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ, àwọn tó jẹ́ pé ọjọ́ alẹ́ wọn tí ò ní sùn àti ọmọ àrọ́mọdọ́mọ wọn tó ń balẹ̀ Yorùbá jẹ́. Ah, ó mà máa ṣe rí bẹ́ẹ̀ bá ṣe ń sọ àwọn kí ni a tún máa sọ nù mí, màá tún máa sọ pé ẹni báyìí kọ́, ẹni báyìí kọ́, ẹni báyìí kọ́, oríṣiríṣi. Ẹ kí ni ká ti ṣe? Ṣé àwọn pípò yìí, àwọn tó ń pera wọn, ṣé wọn ò mọ nǹkan? Ṣé owó yìí àti títí dórí àwọn ọba? Ok, nǹkan tẹ́ sọ náà pé àwọn Fúlàní, mo torí mo ní program pé kán tó ìyẹn ti ń ṣẹlẹ̀, kán tó di pé wọ́n wá ń dẹran ní màálù ní ilẹ̀ Yorùbá, àwọn kábíyèsí kábíyèsí wo ló jáde till now?
Nobody.
Kò sáwọn tó jáde. Ṣẹ́rí tó bá kò séèyàn tó lè ronú pìwàdà. Ṣẹ́rọ̀ mi yé yín sà?
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ sí bí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí táwọn èèyàn ń sọ, tó bá kọ̀ tó ń ronú pìwàdà, kí ilẹ̀ Yorùbá lè nísinmi, kí ìrọ̀rùn lè dé bá everybody. Ah ah Wọ́n máa kókó òjijì o, wọ́n máa kókó òjijì o.
Ẹgbẹ́ mi.
Torí ẹ sà, lọ́dọ̀ tí mo wà yìí, mo wálé ní January last year. Bàbá Èkìtì, mo wálé ní January last year. By the time tí máa padà síbí ní mo lo oṣù kan péré ni mo lò tí máa padà síbí. Aṣọ ọ̀fẹ́ bọ́mọ yẹmi wọ́n pé kí ni wickedness yìí? Kí ló dé? Èèyàn tún máa wà lú ẹ̀ mi lè kò lè ẹ̀rọ kí wá kí ní adó bẹ́ẹ̀, mi lè wá, ẹ̀rù ń bà mí, mi lè drive, driver tó ń gbé mi, ẹ̀rù ń bà mí, mi lè drive, mi lè ṣe anything. A lot of things, a lot of things tó ń ṣẹlẹ̀. Mo yìí sọ pé lágbára Ọlọ́run, bí a before end of year tí bá máa wá, a máa wá bá ṣe máa ríra. Lágbára lọ́wọ́ Ọlọ́run, a máa wá bá ṣe máa ríra nínú bóyá ká pàdé lákùrẹ́ ni o, bóyá kẹ wá sọ̀dọ̀ kí ní kọ́mẹ̀tì. Bàbá Èkìtì, ṣẹ́ nígbà tí mo wà lóńdó, ṣẹ́ nígbà tí mo wà lóńdó, mọ́tò ni mo máa ń tà, dealer mo máa ń kò sí Èkìtì, kíní Ìgèdè, gbogbo ẹ̀ máa lọ ń gbé mọ́tò ṣe. But now I can't do it. Tí mo wálé, ẹ̀rù ń bà mí. Mo ti wà l'abroad now more than 15, 16 years.
Kàbíyèsí.
Kò ń ṣe ifun ní Èkó lásán, mọ́tò tí mò ń wà, tí mò ń lọ Kútọ́nù, lọ kó mọ́tò, gbogbo ẹ̀, mi lè ṣe mọ́. Torí pé kíni pé bí lè ẹ̀rù ń bà mí. Bẹ́ẹ̀ tí ẹ sà, ìgbà wo la fẹ́ ṣe léyìí dáa? Ìgbà wo ni? Ìgbà wo? Ìgbà wo ni? Ìgbà wo ni?
Ṣé rí bàbá mi?
Bẹ́ẹ̀ Èmi gbà.
Bẹ́ẹ̀.
Yes sir.
Yorùbá ní pé tí ègún bá ti débi ó ṣe tá àti yọ.
Ọ̀rẹ́ ó ti tó àti yọ bẹ́ẹ̀.
Ṣé mọ̀ àwọnú ogun yìí láì mọ̀ ojú òòlà, ṣùgbọ́n nígbà tó wá bẹ̀rẹ̀ sí ńlá ń sìn orí gbogbo eléyìí táwa ń ṣe yìí bí ọdún 10 sẹ́yìn àṣe.
Ṣé àwọn pé mo send kíní kan sí about 3 weeks ago?
Bẹ́ẹ̀ni.
Mo ní thank God for social media.
Bẹ́ẹ̀ ni, olótú àṣírí wọn, olótú àṣírí wọn.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ wo orúkọ tí mo send sí ṣé àná àbí ní pé ní North tí máa yẹn sọ àwọn ọmọ wọn ń gbàwẹ̀ tí ò ṣẹlẹ̀ rí, àwọn ọmọ school for 5 weeks wọn gbọ́dọ̀ lọ school, ìgbà kan àwọn kan. Ṣé a fẹ́ kí irú ẹ̀ máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni?
And we have a wicked leaders and every one of us must deal every one of us must deal with them.
Yes, sir. We have
Ṣẹ́rí, it is good, it's part of our culture láti máa respect àwọn àgbà, ṣùgbọ́n bàbá mi máa ń sọ nǹkan kan pé òṣìkà ìlú, tẹ́ ẹ̀ bá sọ fún pé ìkà ni, a máa lóun wà lára àwọn tó ń tùlù ṣe ni, á dẹ̀ máa ba nǹkan jẹ́.
Ṣé bàbá yìí ṣẹlẹ̀ wá rí nǹkan kan tí mò ń sọ? Ṣé nílẹ̀ Yorùbá, ṣé nílẹ̀ Yorùbá, a lot of people tó wà ń bẹ̀, àwọn táwọn l'abroad níwájú ọlọ́tìyàn láàrin oṣù, ó ní òní ó ní ká máa ń sọ sílé.
Bẹ́ẹ̀ni sà. Bàbá mi, ṣe rí, ẹ má ní jìnnà lórí ẹ, ẹ má ní jìnnà lórí ẹ sà. Ṣe rí ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, mo máa ń advice àwọn èèyàn, tí ẹ bá stop pé ẹ send owó sílé ní oṣù, òkú tó máa kú máa pọ̀.
Ẹ sà, àní mò ń sọ fún brother mi, mo sínú brother mi wà South Africa, sínú brother mi wà South Africa. Mo ní ẹ̀gbọ́n kan àjọ gbé, ìyá wọn kú, wọ́n máa ṣòkú ní 22nd this month.
Ẹ̀gbọ́n sọ happy happy Sunday, happy Wednesday, good morning, good afternoon, good evening.
Ẹ ti mọ tó mìíràn.
Bẹ́ẹ̀ sà, wọ́n sẹ́ni message àbúrò wọ́n máa jẹ́ kójú tí àwọn ìgbà kan àwọn kan ẹ pẹ́sẹ̀ àwọn tí wọ́n à ń bọ̀rọ̀ lọ ni pé ilẹ̀ Yorùbá, a lot of people, ẹ wo bọ̀bọ̀ tí wọ́n ṣe release yìí náà, tẹ́ bá ń sọ fún wọn, wọ́n á ti bẹ̀rẹ̀ party láti Thursday di Sunday, kò wà kàrà kò jẹ́sẹ̀ mọ́. Wọn dẹ̀ mọ̀ gbógun jà wọ́n.
Bẹ́ẹ̀ni, ó ti dé.
Bẹ́ẹ̀ tẹ́ bá wá ń sọ fún wọn, ẹ fẹ́ fún wọn lówó ni, ẹ ń jẹ́ káyà já wọn ni, ẹ ń ṣe kinní kan. Bẹ́ẹ̀ àwọn tó wà bẹ́ẹ̀, majority of them títí kan àwọn tó ní eré orí ìtàgé, gbogbo kinní kan, wọn kí àbíkọ́ kò ṣẹlẹ̀ sí wọn.
Ohun tó máa fi ṣẹlẹ̀ ló ń bọ̀ ìṣà, ṣe gbọ́ mi?
Bàbá Èkìtì, mi mọ tí inú fẹ́ẹ́ kí kéèyàn wà kó dẹ̀ máa ronú pé ìwọ Ọlọ́run, báwo ló ṣe fẹ́ ṣe é, ó dọwọ́ ẹ̀ because ó ti rò jinlẹ̀, ó ti pọ̀ jù.
Ẹ máa bá wa gbáradì fún rally wa tó ń bọ̀, ṣe gbọ́ mi? Gbogbo nǹkan máa lójú, gbogbo nǹkan máa lójú, bàbá mi, ṣe gbọ́ mi?
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
I believe in one thing.
Ẹ kú náwó, ẹ kú náwó ti ìyá bàbá, ẹ kú náwó, ẹ kú gbogbo ìdílé, gbogbo ẹ ni mo ń follow everything. Ṣe àpé máa sẹ́ni message, máa pè yín, máa pè yín ráyè bẹ̀tì lálẹ́. Mo kàn pẹ́ mo ṣe ní láti ibi iṣẹ́, mo kàn ní kí n lọ sórí Facebook kìíní kan, mo kàn ní pé wà live, mo ní let me try. I'm talk to you, àmọ́ ẹ má ti bínú sí mi fún Ìgbìyànjú yín gbogbo ẹ tẹ bá wà ní mọ́tò bàjẹ́.
Bàbá, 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 no, no, no.
For example, ẹ sọ kìíní kan ní àná, engine wọ́n ta ní 800, náà ti di 1.6 kìíní kan. Mo kàn ń gbogbo ẹ pé ìwọ náà, kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá? I don't know, kò sí ìdókòwò pẹ̀lú Nàìjíríà bẹ̀rẹ̀ ilẹ̀ Yorùbá, but àwọn tó wà bẹ́ẹ̀ tó yẹ pé ó yẹ kó ń ṣe kó tiẹ̀ ronú pé kí la fẹ́ ṣe, party náà ṣe káàkiri, party Monday to Bẹ́tì ẹ sábà máa gbọ́ mi, nǹkan tí àwọn bàbá wa ti ń ṣe síwájú ẹ̀ pé Yorùbá ló ní fàájì.
Bàbá mi, bàbá mi, iṣẹ́ rí.
Ok, ẹ wo ìlú òyìnbó tá a wà yìí, àwọn sábẹ́ ló máa rí. Tẹ bá rí wọn Nàìjíríà house ìta tí ń gba passport ẹgbẹ̀ náà wà, kíní kan, ẹ lè rí wọn báwa ṣe ń káàkiri bẹ́ẹ̀ lè rí wọn, bẹ́ẹ̀ lè rí wọn. But at the end of the day, àwọn tó yẹ pé ìyà ń jẹ àwa là ń káàkiri, àdẹ̀mí lóṣù lọ́sẹ̀ láàrin kìíní kan tá à ń sẹ́ni sílé. A lot of people will call you, tó bá dẹ̀ ṣe, ó di ọ̀tá, wàá tún ṣe, wàá tún di ọ̀tá. But a lè fọwọ́ ìwọ́n tí wá sílẹ̀. But àwọn tó wà ní tèèyàn bá ń sọ fún wọn, wọ́n á kò sí nǹkan kan, ẹ má jẹ́ káyà máa já yín, ilé wa òkè, ilé wa òkè.
Bàbá mi, Bàbá mi.
Ẹ tó bá dé bá mi, yes sir.
Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀ ọ̀sán ni àwọn Fúlàní máa ń da màálù nílẹ̀ Yorùbá? Wọ́n ti ń dà lóru ń sìn. Ohun tó máa jẹ́ kẹ́ gbọ́, ohun tó máa wí.
Àní mo wo kinní kan, ẹ má ẹ ní oko ọ̀gẹ̀dẹ̀. Ah, Jesus Christ.
Ìyè kéré, bàbá mi, ìyè kéré, ìyè kéré.
Ah, bàbá Èkìtì.
Ẹ ṣé, bàbá mi.
Ọlọ́run àṣẹ àtìlẹyìn ẹjẹ fún yín lẹ̀. Ọlọ́run àdúró tì yín. Màá pè yín, á sọ̀rọ̀ before weekend lágbára Ọlọ́run.
No problem, sir.
Á sọ̀rọ̀.
No problem.
Yes sir, ẹ dúpẹ́ sir, ẹ kú iṣẹ́ o.
Yes.
Ọlọ́run àdúró tì yín o.
Àmín, bàbá mi.
Yes sir, thank you sir.
Ẹ ṣé bàbá.
Yes sir.
Yorùbá tó wí pé orílẹ̀ ẹja ti ń bàjẹ́ tí olórí ò bá ti dúró dáadáa, ó fún ọ̀tá láàyè láti ráàyè wọlé. Màmá mi Olúrẹ̀mí, kí là ń gọ ọ̀gá bí yóò dára fún yín, ojú òní tí yìí màmá mi abiyamọ tó tọ́ ẹni fojú sunkún ọmọ o. Ó fún ọ̀tá láàyè láti wọlé, láti ṣe bó ṣe wù ú. Ṣùgbọ́n tí olórí bá dúró déédéé, tó gbọ́, àwọn bàbá ìgbà ni wọ́n ń sọ orun àsùntún etí tó máa ń sùn lọ́wọ́, tó rò pé wọ́n ti sùn lọ, tó bá gbọ́ kẹ́rẹ́, wọ́n ti dìde pé kí nìyẹn náà. Fi sọ wípé abiyamọ kì í gbọ́ gbé ọmọ ẹ̀ kó má ta tí wéré. Àwọn tó dé òní, wọ́n sùn, wọ́n tó ń falala ní ìgbà tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn ni. Ta ló fa Yorùbá lé Babangida lọ́wọ́? Ta ló fa Yorùbá lé Abacha lọ́wọ́? Kíṣẹ́kíṣẹ́ àwọn àgbààgbà yìí ni. Ta ló tún fẹ́? Ta ló fa Bọ́lá Ìgè lé àwọn Haúsá lọ́wọ́? Ṣèbí ẹ̀yin Yorùbá náà ni. Orí ló bá ọmọ Adéyẹmọ ṣe, wọ́n ti fa ẹ̀mí ọmọ Adéyẹmọ lé àwọn Haúsá lọ́wọ́. Mọ̀tà dániwáyé gbọ̀nà òdì ọ̀nà táwọn ò mọ̀ bí orí sọ ní nípa àgbẹ̀bùrú yọ táwọn ọlọ́tẹ̀ làwa fi nígbàgbọ́ pé Ọlọ́run ṣetán láti gba ìran Yorùbá kó nínú ìgbèkùn táwa. Ṣèbáwọn Yorùbá náà ni. Ológun o, ológun ọmọ burúkú ni o. Ẹgbẹ́ babaláwo dání o. Ní babaláwo délé Sunday Igboho náà pológbò, torí pé Sunday Igboho sọ wípé ẹ má pa ìran mi mọ́, torí Sunday Igboho sọ wípé àparò kan ò ga jù kan lọ, àfẹlẹ́ tó bá gorí ebè. Yorùbá ò lè lọ sí Sokoto, kó lọ sí Kano, kó lọ máa pa àwọn ọmọ Yorùbá, ọmọ Haúsá ń bẹ̀. Wáyé tẹ́ fún wa wọ́sọ̀dọ̀ wa máa pa wá nípakúpa. Ní Sunday Igboho ṣe tó fi di ọ̀tá Buhari nìyẹn. Èmi á tún máa béèrè, bàbá Tinubu sì ń gbèjà Buhari lọ́wọ́, ẹ wá ń gbé goro sí ilẹ̀ Yorùbá, ẹ fún Yorùbá lómi kóró mú. Border ilẹ̀ Yorùbá tí Buhari sì tì láti bí ọdún mélòó kan sẹ́yìn, Buhari used 2 8 years block the Yorùbá borders. Ó sì wà ní títí ń sìn o, going to 10 years ah. Border títí wọn lókè lọ́ndẹ̀ ṣì wà ní ṣíṣí lẹ̀. It is because they know that Yorùbá ló ní gbogbo Benin Republic, Kútọ́nù, Àjàṣẹ́ ní Ìdọ̀gọ̀. They don't want us to have free free movement because they are afraid of the Yorùbás. But wọ́n ti get wa lórí lọ́dọ̀ àwọn leaders wa.
Àwọn bàbá wa, wọ́n ti get wọn. Àwọn bàbá wa, wọ́n ti di olúdù fún àwọn Fúlàní. Wọ́n pe àwọn kan ní àwọn kiri kan ní amẹ́sẹ̀ lọ́dọ̀ wa ní omi mọ̀ bí abẹ́bẹ́ náà ọ̀dà ìlú ṣe ń pè é, àwọn òjíṣẹ́ ọba, àwọn all the leaders in Yorùbá la ikú dídè kábíyèsí, wọ́n ti di òjíṣẹ́ Fúlàní. Tí Fúlàní bá fẹ́ operate ní ìlú kan, àwọn àgbààgbà tó wà bẹ́ẹ̀ náà máa communicate. Tí wọ́n bá ti rí owó, ọ̀pọ̀lọpọ̀ wọn brain wọn máa tú dànù ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, tí wọ́n bá ti rí mọ́tò jeep náà ní problem, jeep náà ni. Wọ́n á dẹ̀ fẹ́ kí àwọn ọmọ ẹ̀yìn wọn kó gbérí. Àwọn bowó ra nǹkan tó lẹ́ẹ̀fín ní rí wọn kẹ́jáde síta pé kíní tí wọ́n epo tó wọ́n kò kàn wọ́n. Àwọn ọ̀gá wọn Fúlàní ti sáà tẹ́tí wọn lọ máa gbépo fún wọn. Mo ní 2 years ago, engine Sienna tí bàbá yẹn náà mi létí, between 750 to 800, tá à ń pariwo pé ó ti wọ́n, ó wọ́n, now is 1.6 million. Mo yà gbé síbi kan, ẹ má bàa yé mi jẹ́. Olè ló bọ́mọ jẹ́, olè ló ba ọmọ jẹ́, torí wípé wọ́n ti gba ògo Yorùbá lọ́wọ́ Yorùbá, torí pé wọ́n ti get Yorùbá. Àwọn tó yẹ kó jà pé dàda ò lè jà, ó ti bí ọmọ tó gbójúlẹ̀, wọ́n kọ̀. Let me use this Onífújì ṣe example. Barrister ò sí láyé mọ́, àwọn kan sì ń jà pé láyé àwọn ò ní gbà kó rubbish orúkọ Barrister. Wọ́n jà fún Barrister lọ́nà àìdá, ó ṣe dáadáa, kò ṣe dáadáa. Àwọn wọ̀nyí tí àwọn bàbá wa bí tó jẹ́ bàbá fún wa lénìí, ìkà ni wọ́n. No single of Afẹ́nifẹ́re tá ń pèrè àwọn ọlọ́mọ Awólọ́wọ̀. Mo ka document kan lénìí, wọ́n ní wọ́n dárúkọ 19 yẹ tí Awólọ́wọ̀ ti fẹ́ kó ìran Yorùbá lọ tí ò succeed. Wọ́n dẹ̀ dárúkọ àwọn àgbààgbà Yorùbá tí ò jẹ́ kó succeed. Now those people call themselves Afẹ́nifẹ́re that every Yorùbá believe that tí wọ́n bá ti sọ̀rọ̀, Awólọ́wọ̀ ló sọ̀rọ̀. Kí àwọn náà tó kóra wọn jọ, tó jẹ́ ọmọ NPN, tó ń kóra wọn ní Yorùbá Council of Elders kan tó kóra wọn jọ, no single of them support freedom for the Yorùbá. Bí wọ́n bá pariwo regional, wọ́n á pariwo amendment. Tí wọ́n bá pariwo amendment, wọ́n á pariwo true federalism. Tí wọ́n bá pariwo true federalism, wọ́n á pariwo state police. And they know gbogbo kìnìún yẹn, wọ́n dẹ̀ fi ń fa owó aago Yorùbá sẹ́yìn ni. Àwọn ìka ọmọ kan náà interview ẹ̀, ó ní ajá àdìgbòlugi ò ṣeé fi ṣọ́lé, torí tí wọ́n bá fi ajá àdìgbòlugi ṣọ́lé, àtọmọ onílé àtàlejò ní ọmọ bùjẹ. Àwọn bàbá wa tòde òní tó ti ya dìgbòlugi, wọn wàá bu àlejò jẹ, àwọn ọmọ onílé náà wàá bùṣán, àwọn ọmọ wọn náà bùṣán. Torí ẹni bá ti lànà fún Fúlàní láti máa wọlé Yorùbá, máa pa Yorùbá bó ṣe wù wọ́n, tó lànà fún Fúlàní láti ní access sí tó yẹ kó jẹ́ títí wa, dìgbòlugi ni, dìgbòlugi ni o. Olúwo attack àwọn ọba Èkìtì pé ẹ̀jẹ̀ ènìyàn náà fi ń mu tíì, orí ènìyàn náà fi ń ṣètùtù. Mo lọ sọ́dọ̀ ọba bíi mẹ́jọ, ó lé two ló fún mi ní attention. Ẹ̀rí gbogbo alájọ ní fídíò kábíyèsí yẹ. The rest, àwọn òráyè. Leave Olúwo alone. Defense kábíyèsí, ẹ wá defend ara yín. Leave Olúwo alone. When the Fúlàní, ọmọ Fúlàní ẹ̀ tó ṣe fídíò yẹ gẹ́ pé àwọn kò sí ìlú tí àwọn máa dé, àwọn kọ́kọ́ máa rí ọba, wọ́n máa gbowó lọ́wọ́ wọn. Mo tún lọ again, ó lé two ló fún mi láyè pé bí ẹgbẹ́ àfọmọ́ kó máa gbá káàdì síta. Àwọn tí bíbá yìí gan oníṣẹ́ táwọn ń ṣe fún wọn, àwọn kan máa ń tó bá di pé káwọn ọmọ jáde síta, àjọ máa jáde síta, máa lé wọn ni, torí pé they are wicked. Ṣùgbọ́n ọba ló lọ kọ́ Fúlàní wá pé ẹyà ẹ máa fọ́ àpáta mọ́bù níbi tí àpáta mọ́bù ẹ ṣe mábù lẹ́ pé mábù ẹ máa fọ́ 60-40 tẹ́lẹ̀ tí negotiate pẹ̀lú wọn. Ṣùgbọ́n ọba ló mú àwọn Fúlàní wá, ẹ máa wá gold, tó dẹ̀ kọ́ ọlọ́pàá tí wọ́n with AK-47. Kò ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá o. Any gold tán bá rí ní Adamawa, it belong to the citizen of Adamawa, but any gold tán bá rí lọ́dọ̀ wa níbà yìí, it belong to the Fulanis and the kábíyèsí tó wà ń bẹ̀, bóyá 20% náà máa fún. Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀, gbogbo bẹ́ẹ̀ ti ṣe ó wà lọ́wọ́ Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín máa sọ kékeré. It is better you repent now. Ara ní Yorùbá.
Ìgbé ayé ìrọ̀rùn tẹ́yìn gbé, tẹ́ fi ọ̀dọ́ yín gbé, ọmọ Yorùbá ò rí ìrọ̀rùn gbé. Back to the Yorùbá ìṣe, àkókò rẹ̀ láti gbára wa o. Ká padà lẹ́yìn àwọn bàbá. Don't depend on this bàbá tó ń ṣiyán bí ọkà yìí o. Ayé wa ò ní meaning sí wọn o. Àwa ní ká jẹ́ káyé ara wa ó ní meaning sí ara wa o. Ẹnu ẹni ní Yorùbá la fi ń kọ́ méje àti rí. Kò sẹ́ni kankan tó lè tún Nàìjíríà mọ́. That is why I say don't expect any good thing in Nigeria. A máa fi yí nǹkan ọlọ́kan náà ni. Tí Bọ́lá Ahmed bá tún ṣeré gbèrègbè, tó bá tún lọ, tẹ́ bá tún fún àdàdà gọ́ọ̀mẹ̀ntì lórí ọ̀fẹ́ èké ẹ̀, tó máa kí Bọ́lá Ahmed pé Olúwa o, bó láyé wa ṣe máa tòrò. Ogun fìkarọ́ kan ló dẹ̀ burú jù nínú ayé. Ẹni tí ogun fìkarọ́ kan bá ń bá jà, irú wọn àti ṣe rere àti lákòjọ àti gbé nǹkan rẹ̀ ṣe máa lé. Yorùbá, this is time for us. This is opportunity for us to have our total freedom, to reject Nigeria totally, to say bye bye to Nigeria. Kò sí tó dàbí òmìnira. Yorùbá, let us do it. Tí àwọn Tinubu, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, Bísí Àkàndé, Oyinlọ́lá, Ọ̀ṣínbàjò, name all of them, tí wọ́n bá kọ̀ pé the mistake of our forefather, àwọn ò lè correct ẹ̀, me and you can do it o. Ṣé gbọ́ mi mà? Ṣé gbọ́ mi sà? Ṣé gbọ́ mi brother? Ṣé gbọ́ mi sister? If all the political appointees, starting from the governor, commissioner, House of Assembly, senator, rep, president, ambassador, tí wọ́n bá ní on all the Afẹ́nifẹ́re and YAC pé mistake táwọn bàbá wa ṣe yẹ kó máa continue bẹ́ẹ̀, they did not have power to stop it. Me and you can stop it. The only thing that can stop it is to stand up and fight for our freedom, to fight for our freedom. And secondly, mò ń sọ, ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá tutù mọ́. Ilẹ̀ Yorùbá ti tutù, ó tutù mọ́ wọn, ó tutù mọ́ wọn náà fi ń da ẹran lọ́sàn-án, náà tó ń da ẹran lóru. Ó tutù mọ́ wọn náà fi ń bú ẹ̀gẹ́ táwọn ṣá ẹ̀gẹ́ nínú oko lóko fún màálù wọn. Ó tutù mọ́ wọn. Ara tí wọn ò lè dá ní ilẹ̀ Ìgbò, ara tí ò tù wọ́n ní ilẹ̀ Ìgbò, ó tù wọ́n lọ́dọ̀ wa. Èrò ìdí tí ìran Yorùbá fi ń gbàlejò ọ̀ràn nìyẹn. Ẹ jẹ́ kí ilẹ̀ wa ó gbóná mọ́ wọn. Ẹ jẹ́ kí ilẹ̀ wa ó gbóná mọ́ wọn. Ọgbọgbọ́n ní Ìgbò fi ń ṣe operation sanitation fún wọn, divine sanitation tán sanitize ilẹ̀ wọn. We the Yorùbá, we can do more than that. Àlejò ọ̀nà tá a gbà ó tó gẹ́.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation.
Our governor, bẹ́ẹ̀ bá fi dá wọn, wọn ò ní ṣe anything. The senator bàbá sọ pé we are all Nigeria.
How far, how far? Ìyá yìí, bàbá mi, ṣó mu ó mú?
Wọ́n dẹ̀ ń pa wá, but we don't have opportunity láti tuntun ẹyọ kan lára wọn Fúlàní.
Yes, àbí ó mú? Yes. Okay. Àwọn aṣọ tẹ́rí tí mo ń display yẹn, aṣọ títà ni o, is available. Aṣọ làwọn ń tà ń bíbà. Aṣọ ọkùnrin wà, aṣọ obìnrin wà. Mo ní wọn lóríṣiríṣi designer. Tó bá jẹ́ àǹkárá ni, ó wà. Tó bá jẹ́ lace, ó wà. Anyone tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ṣé titẹni tó sanra ni? Ṣé titẹni tí ò sanra ni tó rí bí Lady K báyìí? Ṣé téèyàn tó ga tó tún sanra ni? Àbẹ́yàn tí ò sanra tó kàn ga? Àbẹ́yàn tó kúrú tó sanra? Anyone tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Gbogbo ẹ̀ ni mo ní. Bákan náà dẹ̀ ni mo ń ta African food. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra African food, èlùbọ́ iṣu tó wà pa ó wà, èlùbọ́ gẹ̀dẹ̀ ti tán, ẹ̀gúsí wà, edé wà, òpòrókò, ìyẹn ẹja panla, ẹja panla ṣẹ́dùn tí ò légungun, tó ti ya, kò sí egungun kankan níbẹ̀, kò ní egungun, ẹja panla tí kò ní egungun, ìyẹn náà ṣe kí ni, ó wà available. Irú wà, gàrí wà, sẹ̀mó wà, poundo yam. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ìyẹn ṣáà ti pé Lady K àfẹ́, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation, fún any African food tẹ́ bá ti fẹ́ rà ní Hamilton nílùú Canada. Ìbá jẹ́ pé yóò sí ní Canada, ẹ kàn léèyàn sí Canada, ẹ dẹ̀ wish pé òkè jẹ́ ṣe surprise fẹ́ ni, jẹ́ kí n ra oúnjẹ ìlú wa ránṣẹ́, ẹ̀yẹn ti pé èmi Lady K, má bá yín send ẹ̀ sẹ́ni tọ̀ níbikíbi tó bá ti wà ní ìlú Canada, má bá yín send ẹ̀. Tó bá dé jẹ́ Amẹ́ríkà náà ni, má bá yín send ẹ̀. Kò sí ohun tí mi ò lè ṣe. Bó bá wá tún wá jẹ́ aṣọ náà lẹ́fẹ̀ẹ́ fi ṣe gift, ọdún ti dé, ẹ wá ra aṣọ ọdún yín sílẹ̀. Ẹ wá ra aṣọ, ẹ wá ra jewelries tẹ́ máa fi ṣọdún, ẹ wá ra àwọn purse tẹ́ máa fi ṣọdún, gbogbo nǹkan tẹ́ máa lò fi ṣọdún. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ní dààmú, ẹ ní sórí burúkú láyé yín bí oníṣẹ̀lẹ̀ sí yín. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Tó bá lè jẹ́ àwọn spiritual items náà ni, àwọn curse breaker, àwọn mercy soap, Victory soap, protection soap, protection oil àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Anything spiritual items, gbogbo ẹ̀dẹ̀ ló wà active. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ, gbogbo ẹ̀ ló wà. Bákan náà, èyí tẹ́ bá tún wá fẹ́ ra product ní iléeṣẹ́ TM Natural Herbal, iléeṣẹ́ TM Natural Herbal, ẹ̀yin náà tún pè Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Ẹ pè mí, ojú òní tí iye omi òní wá yín tí o. Ẹ ṣeun gan o. Ẹ má wá gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell yín, ẹ tẹ all notification bell. Ẹ ṣé, mo dúpẹ́. Ire o.